Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni máa fojú dọ̀ ó ní kíní, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Bàbá wa sọ́gbà, bàbá fún wa lọ́mọ rere, sọ́mọ́ fún wa lọ́mọ rere, fún wa lọ́wọ́ àmì ìfẹ́ o. Bàbá wa sọ́gbà, bàbá fún wa lọ́mọ rere, sọ́mọ́ fún wa lọ́mọ rere, fún wa lọ́wọ́ àmì ìfẹ́ o. Bàbá òwe, ọmọ olúwa àwọn ọmọ rẹ̀ kékeré o, táwa ló kò wá. Wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyẹn kéré, àní ẹni máa fojú dọ̀ àwọn ọmọ.
Let's put hands together for ourselves, ladies and gentlemen. On that note, I'd like us to formally and officially welcome our Baba Kabiyesi himself, Ọba Baba wa. Everybody, let's go. When I say Kabiyesi, gbogbo wa, we take a bow. If you like, I think it's important to rise and greet him properly. I know you have done so, but let's do it officially now. Let's rise and greet Kabiyesi one more time. Let's go. Kábíyèsí o, ẹ pẹ́ fún wa o, orí adé, ẹ ṣé o. Please, you can take your seat. Okay, let us officially present the panel of judges to Kabiyesi as they step out and pay obeisance to Kabiyesi. These are the judges. Ọba kìí o, ọba kìí o. Ọba kìí o, ẹ dìde o. Ẹ pẹ́ káríà.
Ẹnjìníà, irú ẹnjìníà wo torí Ọlọ́run? Okay, for now. All right, the Oriki Ọọ̀ni would like to invite that person who is bold, confident, and well positioned to do the Oriki Ọọ̀ni. Where are you? Where is the person? Ó ti wà ńbẹ̀. Bọ́ síta kó wá kí bàbá fún wa. Kí ni orúkọ tí wọ́n jẹ́ ẹ̀ náà? Ọláwálé Ọláolúwa, the Ìjálá Ọọ̀ni Àdàbọ̀ ẹ̀. Let's put hands together for Ọláwálé Ọláolúwa. Ó yá, I give you 30 hours. Ó yẹ kí nǹkan tí ń sọ ti yé ẹ o.
Ọba tó tó bí àárọ̀, ọba rẹ̀ bí ó sùn. Kábíyèsí o, kábíyèsí ẹni ìtàn. Lọ́kọ̀ lọ́kọ̀ là á pọ̀ baládé, mo ní lọ́kọ̀ lọ́kọ̀ là á kọ́ níjòyè lé tiwọn. Kábíyèsí o, Ìdáná o, ọmọ bíi ọlọ́lá tí ń wá kábíyèsí ọba tó tó bí àárọ̀ ọba rẹ̀ rẹ̀ bí ó sùn. Kẹ̀lẹ́ o, bàbá Túndé o, Àkàndé o, ọmọ Ògúnwùsì, Adéyẹyè o, Àbúntẹ́rù ọmọ Oyèfẹ̀, àbú ọmọ olódò kan òtéréré, ọmọ olódò kan ọ̀tàrà, ọmọ odò tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́, mo lọ́dẹ ìkùlé ọ̀sìnlẹ̀ ló dàbàtà, ó dé ìkùlé Adéláwẹ̀ lọ́dọ̀kùn sọ́ní pẹ́lẹ́ ojú ògbọ́dọ̀ pọ́n mi ìrabàjò gbọ́dọ̀ bu wẹ̀sẹ̀, ògèdè onísọ̀bọ̀ ọ̀rá mi ó pọn mi ó gbè náà gbẹ. Kábíyèsí o, Ọ̀jájá fi jẹ́ ọ̀tẹ̀ jálẹ̀ o. Ọba tó tó bí aró, ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba lẹ́yìn Olódùmarè ọba ni àtọ́ba tẹ́lẹ̀ kó tó dọba. Kábíyèsí o, bàbá mi, bàbá mi, kábíyèsí Adéyẹyè, Babátúndé Àkàndé o, Ògúnwùsì, bàbá mi ẹni ìtàn. Ọmọdé tó sàn wéréke tó lọ sàn wéréke, mo lọ́dẹ ìkùlé ọ̀sìnlẹ̀ ó dàbàtà, mo lọ́dẹ ìkùlé Adéláwẹ̀ lọ́bàdòkun. Àìdúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, àlè bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Òǹdáyé, kò sẹ́ni tó lè dọ̀bálẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Ẹlẹ́mbẹ̀bẹ̀. Mo kí wọ́n nífẹ̀ẹ́ mo já ó mo jẹ sẹ́ríkì bàbá bá mo jà gbàgbọ́ oyè bẹ mẹ́fẹ̀ẹ̀fà ẹ̀yin lẹ́nu òkun. Ọmọ nílùú kan bàmbá tìrìbá, ọmọ nílùú kan bàmbá tìrìbà, ọmọ ìlú kan ìlú kan eléyìí náà bá wẹ́kùn kan lé bàbá tó bí yín lọ́mọ lágẹ́dẹ́gbẹ́ etí ẹ̀rín ṣèbí iná ti sọ fún rẹ̀ lé bàbá yín. Kábíyèsí o, kẹ́ ẹ pẹ́ láyé, ọmọ kíyèsí ìjànà, ọmọ kíyèsí o, ọmọ kíyèsí o, èsì rógunjó, kábíyèsí o. Kí n tó lọ lómi o, Mọ́remí Àjàsorò, ọlọ́wọ́ Arẹmọ, abọ̀jẹ̀pọ̀pọ̀, obìnrin wà, obìnrin wò ó, obìnrin wà wà wò wò tó dákò tí ìgbà ọkùnrin ò lè ro níbi tí ìgbà ọkùnrin ti ń tọ̀ sí ṣòkòtò. Màmá mi o, mo ní ẹ bá ń pè é, mo rí wọn màmá mi, Olúfúnṣọ́, Àyàmọ̀sùn o, Mọ́remí Yorùbá pátápátá porogodo, màmá mi o, Olúfúnṣọ́, Mọ́remí Àjàsorò lẹ Yorùbá pátápátá porogodo, Àyàmọ̀sùn o, mo kí yín o, màmá mi àtàtà, Olúfúnṣọ́ o, wà pẹ́ láyé, ọmọ wọn lọ́sọ̀gbọ̀ òròkì, òròkì ọ̀sálà, àwọn tatọ́jà òlú Òṣogbo, ẹ̀yin ọmọ màmá mi, omirigbásí, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, olóyè ọ̀hayùn, mọ̀mọ́ dáadáa, àyàmọ̀sùn o, àyàmọ̀sùn o. Mo ní wọ́n sì máa kí yín dáadáa, mọ̀mọ́ dáadáa ni, mọ̀mọ́ olóríire, mọ̀mọ́ dáadáa, pẹ̀lẹ́ ń bẹ́wù, gbogbo Mọ́remí Àjàsorò Yorùbá land pátápátá, Mọ́remí from the source, àwa ó Mọ́remí Àjàsorò, akíkanjú gbọ̀n lójú ogun, mọ́mọ́ mi o, Mọ́remí Àjàsorò rẹ o, ìrèmọ̀gùn, ará alágbẹ̀dẹ, ọmọ awúkọ́gbìnrin bí erin tó fi mú lọ́nà tirẹ̀. Mo kí yín lónìí o, èsì rogunjó, kábíyèsí ọba láyé, kábíyèsí ọba Ẹnìtàn Adéyẹyè, kábíyèsí o, mo kí yín o, èmi Ọláwálé ọmọ ńlá Olúwa, Àjípolówó Jésù rẹ o, ìjà alágbogbo Mọ́remí di musical. Eléyìí kékeré ni o. I'm using this opportunity to introduce to you the Mọ́remí Àjàsorò, the musical drama. On the 24th ló máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Tuesday o. Don't miss it pátápátá porogodo. Mo máa wà ń bẹ àtàwọn ọgbà òṣèré lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ máa wà ń bẹ ní Mọ́remí Àjàsorò. Èrò káre lè fẹ́, èrò káre lè fẹ́, èyí Ilé Ifẹ̀ òye, èrò káre lè fẹ́. Kábíyèsí o, mo kí gbogbo wa pátápátá porogodo.
Let's put hands together for Olawale Olaoluwa. Thank you, Olawale. Okay, without much ado, let's move on to Ife Anthem. And to do this, we have a very, very, you know, traditional group, very competent group. They've been here this evening performing so many items and doing those items courageously in very deeply Culturally rooted, creative manner. So, ladies and gentlemen, let's bring on stage the, kí ni mo pè wọ́n mà? Team Definition. Adaboy. Team Definition. Let's have you. As you do the best. Let's keep clapping for these people. It's not easy. Ah, anthem tó fẹ́ ṣe, Ife anthem ni. It's not just any anthem. I know they will do it well. Who needs my microphone? Do you need my microphone? You don't need it. Go ahead.
Ilé Ifẹ̀ ní orírun ayé. May we all rise for the Ife anthem, please? May we all rise while we take the Ife anthem.
Èdùmàrè tó dá wa sífẹ̀, kó má ṣe bàfẹ́ jẹ́ mọ́ wa lórí. Olúwa kó máa ràn wá ṣe. Ìfẹ́ òye
Ìlú àṣà, ìlú ẹ̀sìn. Gbogbo Yorùbá ẹ̀ka rẹ̀. Àgbáyé tó jọjú. Ilé Oòduà Ifẹ̀ náà. Ọ̀rọ̀ Ilé Ifẹ̀ ni. Ojúmọ́ rẹ̀ ní Ilé Ifẹ̀ ní ará ẹ̀ka rẹ̀ fẹ́ ó dáyé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.